Audio Jungle.
Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù 5 ọdún 2023. Ìròyìn àpapọ̀ ohun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àjọ EDA ti nàka àlébù sáláṣẹ Muhammadu Buhari, àwọn tó jẹ́ alákòóso nílẹ̀ wa Nàìjíríà, lórí bí wọ́n ti ṣe ń tọwọ́ bọ àwọn iṣẹ́ àkànṣe èyí tí wọ́n ń gbé fún àwọn iléeṣẹ́ àdáni pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn aṣojúṣòfin nílẹ̀ Nàìjíríà ti ń wí fún àjọ elétò ìdìbò INEC láti yọ orúkọ àwọn tó dolóògbé kúrò nínú orúkọ àwọn tó ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé ẹjọ́ tí ń rí sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà ti pa á láṣẹ fún àjọ NLC, TUC láti fọwọ́ bíbọ́ta ṣe ìfẹ̀hónúhàn tàbí daṣẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Imo sẹ́yìn náà tàbí wọ́gilé pátápátá. Àwọn ajìjàǹgbara kan kọlu àwọn ọmọ ológun, pa èèyàn bíi méjì ní ìpínlẹ̀ Kaduna. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù atamátàsé ní Victor Osimhen ló ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ààrẹ Wey nínú ìdíje èyí tó wáyé lánàá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tá à ń pè ní Human and Environmental Development Agenda, EDA, èyí tí ń rí sí ọ̀rọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní kàn sí ìjọba aláṣẹ Muhammadu Buhari pẹ̀lú àwọn alákòóso pátápátá nílẹ̀ wa Nàìjíríà lórí bí wọ́n ti ń dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbé iṣẹ́ fún àwọn ilé-iṣẹ́ aládàáni lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ EDA nínú ìwé abala méjì èyí tí wọ́n fi ránṣẹ́ sáláṣẹ Muhammadu Buhari tòun ti alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà wípé níṣe ni ìwà tó ń wù ó lòdì sí òfin pátápátá. Ẹni tó jẹ́ alága fún àjọ EDA, Ọ̀làǹrẹ̀wájú Sùrájù, òun ló fi ìwé yìí síta fáláṣẹ Muhammadu Buhari pé bí àjọ FEC èyí tí ń rí sí ìṣèjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tí aláṣẹ Muhammadu Buhari ń léwájú fún ṣe ń tọwọ́ ba àwọn iṣẹ́ ńlá kan àkànṣe èyí tí wọ́n ń gbé fún àwọn iléeṣẹ́ kéékèèké láti máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ló mú ìfàsẹ́yìn dé bá ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ wọ̀nyí o. Ó pé yóò dáa kí àwọn olóṣèlú kí wọ́n tètè fọwọ́ wọn sẹ́yìn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àkànṣe èyí tí wọ́n ń ṣe pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ ni ọ̀gá àgbà fún àjọ EDA tí ń rọ ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari láti ṣe àgbékalẹ̀ àjọ èyí tí yóò máa mójútó àwọn iṣẹ́ àkànṣe èyí tí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà kí nǹkan lè tètè padà bọ̀ sípò. Ọ̀gá àgbà èyí tí ń sí àjọ EDA tẹ̀wájú wípé yàtọ̀ sí èyí, kí wọ́n wí fún àwọn olóṣèlú pátápátá èyí tí ń bẹ ní àánú àjọ FEC láti ṣe àkọsílẹ̀ bí wọ́n ti ná owó àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi èyí tí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n tó kúrò nípò. Ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń wí fún àjọ elétò ìdìbò ilẹ̀ wa Nàìjíríà láti yọ orúkọ àwọn tó ti dolóògbé kúrò nínú àwọn tó ń dìbò nílẹ̀ Nàìjíríà. Ìròyìn ti léde pé ọ̀gá àgbà tó ń ti aṣòfin èyí tó ń ṣojú fún ẹkùn ìdìbò Yàgbá East, Yàgbá West tó ń ti Mọ́pamọ́rọ́ èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kogi, Lékè Abẹ́jídé, ni ó ti bẹ̀rẹ̀ sí ń ké sí àwọn ìyókù rẹ̀ wípé kí àjọ elétò ìdìbò kí wọ́n tètè yọ orúkọ àwọn tó dolóògbé kúrò nínú àwọn tí wọ́n ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àbẹ́jídé ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n ti jọ́lọ́run nípè lórúkọ wọn sì wà lára àwọn tí yóò dìbò lọ́dún 23 nínú ètò ìdìbò tó kọjá lọ́dún yìí o. Àbẹ́jídé tẹ̀wájú pé kódà orúkọ bàbá òun èyí tó jọ́lọ́run nípè láti ìgbà yìí wá tipẹ́ ló jẹ́ pé òun tún bá lára àwọn eléyìí tí yóò dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé fún ìdí èyí, àjọ elétò ìdìbò ní wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ Láti ṣe. Ó pé bí wọ́n bá tètè máa yorùkọ àwọn tí wọ́n ti kú kúrò nínú àwọn tí wọ́n yóò dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeé ṣe káwọn kan dìbò lẹ́ẹ̀mẹrin tàbí ẹ̀ẹ̀márùn-ún pẹ̀lú orúkọ àwọn tí wọ́n ti jọ́lọ́run nípè. Nínú ọ̀rọ̀ ọ̀gá àgbà yìí ló ti tẹ̀wájú pé pẹ̀lú lílo ẹ̀rọ BVAS, ó dáhùn lójú gbangba wálíà wípé ẹnikẹ́ni ò lè dìbò lẹ́ẹ̀mejì. Àmọ́ síbẹ̀síbẹ̀, ojú òun alákọ̀ọ́fin ṣọ́rí. Níbẹ̀ ni ẹni tó tún jẹ́ ọ̀gá àgbà kan tí ó tún jẹ́ aṣòfin níṣojú ẹkùn ìpínlẹ̀ kan ní Delta, Ben Ìgbàpá, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n fi máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti yí ìbò padà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé yíyọ orúkọ yìí yóò jẹ́ ohun ìgbésẹ̀ èyí tó pàtàkì jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ igbákejì abẹnugan nílẹ̀gbìmọ̀ aṣojú òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ahmed Wase, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé dandan gbọ̀n ní kí àjọ elétò ìdìbò àti ikọ̀ èyí tí ń rí sí ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà ní ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè yìí kí wọ́n tètè gbé ìgbésẹ̀ kí àkókò ó tó lọ. Ilé ẹjọ́ èyí tí ń rí sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Imo, èyí tó fìdí kalẹ̀ sí ìlú Òwèrè, ti pa láṣẹ fún àjọ òṣìṣẹ́ NLC àti TUC láti wọ́gilé sí pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lẹ́nu iṣẹ́ àbí daṣẹ́ sílẹ̀ o. Ilé ẹjọ́ èyí tí ó sọ̀rọ̀ yìí jáde látẹnu adájọ́ Nelson Ògbónáyà. Níbẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ wọn ò láǹfààní láti daṣẹ́ sílẹ̀ lẹ́nu iṣẹ́ látàrí wàhálà èyí tí wọ́n pé ó ṣẹlẹ̀. Adájọ́ Ògbónáyà ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ Imo ti gbọ́ràn yìí wá sí ilé ẹjọ́. Fún ìdí èyí, àwọn ti pa láṣẹ fún ìjọba ìpínlẹ̀ Imo láti fi lẹ́tà ránṣẹ́ sí àjọ NLC tó ń di TUC láti so fífi iṣẹ́ lílẹ̀ àbí daṣẹ́ sílẹ̀ rọ̀nà tí di ìgbà tí àwọn yóò gbọ́ ìgbẹ́jọ́ èyí tó wà níwájú àwọn. Ẹni tó jẹ́ adájọ́ Ògbónáyà ó tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó pé lẹ́yìn ìgbà tí àwọn bá gbé ìgbẹ́jọ́ kalẹ̀ tán, àjọ TUC pẹ̀lú NLC nílò láti gbé ìgbésẹ̀ èyí tó bá wù wọ́n o. Níbẹ̀ ni adájọ́ yìí padà sún ìgbẹ́jọ́ síwájú dídí ọjọ́ 11 oṣù karùn-ún ọdún èyí tí a wà yìí. Àwọn ajìjàǹgbara kan tó jẹ́ Fúlàní ni wọ́n ti ṣe ìkọlù sí ìlú Gorombafia èyí tí ń bẹ ní Atyap Chiefdom ní Zangon Kataf èyí tó wà ní ìpínlẹ̀ Kaduna o. Ìròyìn ti léde pé ó kéré jù èèyàn méjì ni wọ́n ti padà jọlọ́run nípè nínú ìṣẹ̀lẹ̀ láabi èyí tó wáyé ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọmọ ológun kan pẹ̀lú ará ìlú kan ni àwọn méjèèjì ni wọ́n jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí wọ́n gba ìwòsàn níbẹ̀ tán o. Wọ́n pe ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ Atyap Community Development Association, Samuel Achi, òun ló fi ìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn méjì ni wọ́n ti jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí wọ́n gba ìtọ́jú, àmọ́ tó jẹ́ pé ìkọlù yìí ó pọ̀ lápọ̀jù. Ó pé àwọn àtìláàwí tó jẹ́ Fúlàní ni wọ́n ya wọ ìlú yìí wá tí wọ́n sì kọlu ọmọ ológun níbi tó dúró sí. Bákan náà ni wọ́n tún kọlu ará ìlú o. Ó pé àwọn ọmọ ológun ló ti wà ní ìlú Atyap láti yọjọ́ ìwá láti pèsè ètò ààbò níbẹ̀ látàrí wàhálà tí ń jẹyọ láàrin ẹ̀yà Fúlàní pẹ̀lú Haúsá o. Àmọ́ ó bani lọ́kàn jẹ́ láti kéde wípé àwọn wọ̀nyí ni wọ́n ya wọ ìlú wá, ìyẹn ẹ̀yà Fúlàní, láti gbẹ̀mí lẹ́nu èèyàn méjì o. Níbẹ̀ ni ẹni tó jẹ́ adarí fún ìran Atyap yìí ń tẹ̀wájú wípé òun mọ̀ wípé àwọn ológun yóò gbé ìgbésẹ̀ èyí tó tọ̀nà láìpẹ́ láì jìnnà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Victor Osimhen tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Napoli ló ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí pẹ̀lú agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí tó sì ti di ààrẹ báyìí lórílẹ̀‐èdè Liberia, ìyẹn George Weah. Ìròyìn ti léde wípé agbábọ́ọ̀lù Victor Osimhen tó gbá bọ́ọ̀lù wọlé lánàá fún ikọ̀ rẹ̀ Napoli nínú ìdíje tó wáyé ní ikọ̀ Serie A lánàá, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Udinese ní àmì 1-1. Àgbọ́ wípé ikọ̀ yìí, ìyẹn Napoli, ni wọ́n gbá àmì 1 pẹ̀lú àmì 1 pẹ̀lú ikọ̀ Udinese lánàá ní dèdè ọ̀wọ́ alẹ́. Agbábọ́ọ̀lù Osimhen pẹ̀lú ààrẹ lọ́wọ́lọ́wọ́, ìyẹn George Weah, ló wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí pẹ̀lú iye àmì èyí tó ti mì sáwọn o. Wọ́n pe ààrẹ orílẹ̀-èdè Liberia, ìyẹn George Weah, lòun náà ní àmì tó tó bí 46 níye lẹ́yìn tó gbá sáwọn lákòókò tí ń gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ o. Ìròyìn ti ń jẹ́ kó di mímọ̀ pé ààrẹ yìí, ìyẹn George Weah, òun ló ń gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ fún ikọ̀ AC Milan.
Agbábọ́ọ̀lù Osimhen tí ó ju ọmọ ọdún 24 lọ òun lẹ́ pé ó ti ran ikọ̀ rẹ̀ Napoli lọ́wọ́ láti wà nípò èyí tó gàgàrà jùlọ lẹ́yìn ọdún 27 níye lẹ́yìn tí wọ́n ti ń lé. Ìròyìn fi léde wípé agbábọ́ọ̀lù kan Sandi Lovric òun ló ran ikọ̀ Udinese lọ́wọ́ láti kọ́kọ́ gbá bọ́ọ̀lù àkọ́kọ́ wọlé kí agbábọ́ọ̀lù Osimhen tó padà gbá tirẹ̀ wọlé ní ìṣẹ́jú 52 níye. Ìròyìn tẹ̀wájú wípé agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti wọ́gi lé gbogbo iṣẹ́ èyí tí Samuel Eto'o ṣe pẹ̀lú ìná pẹ̀lú àmì ayò tirẹ̀. Bákan náà, agbábọ́ọ̀lù Osimhen ló ti gbá bọ́ọ̀lù 22 wọlé tó sì ṣe ìrànwọ́ bíi 27 níye nínú ikọ̀ Napoli. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i. Àjọ EDA nàka àlébù sáláṣẹ Muhammadu Buhari, àwọn alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà lórí bí wọ́n ti ṣe ń tọwọ́ bọ àwọn iṣẹ́ àkànṣe èyí tí wọ́n ń gbé fáwọn ilé-iṣẹ́ kéréje-kéréje èyí tí ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè yìí ti ń wí fún àjọ elétò ìdìbò láti yọrúkọ àwọn tí wọ́n ti jọlọ́run nípè kúrò nínú àwọn tí yóò máa dìbò nílẹ̀ Nàìjíríà. Ilé ẹjọ́ èyí tó fìdí kalẹ̀ sí ìlú Òwèrè ní ìpínlẹ̀ Imo pa láṣẹ fáwọn òṣìṣẹ́ NLC àti TUC láti so bí wọn yóò ti ṣe máa fi ìyanṣẹ́lódì hàn báyìí sí ẹ̀gbẹ́ kan látàrí ìgbẹ́jọ́ èyí tí wọ́n ti sún síwájú títí di ọjọ́ 11 oṣù tí a wà yìí. Nínú ìròyìn eré ìdárayá níbẹ̀ láti mú wá fún yín pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú mímì ààyò tó tó bíi 46 níye pẹ̀lú ààrẹ èyí tó wà ní orílẹ̀-èdè Liberia lọ́wọ́lọ́wọ́, ìyẹn George Weah. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi títí gbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle. Audio.